Mo fẹ́ sọ nǹkan mẹ́ta fún ọ tó ṣe pàtàkì. Number one, àwọn tó bá ní ògo láyé, ìdánwò máa ń pọ̀. Number two, àwọn tí àyànmọ́ wọn bá yàtọ̀, wọ́n máa ń lógo tó yàtọ̀. Number three, àwọn tọ́lọ́run bá dá ní ẹni òkè, wọn ò kì í sábà tètè rókè, nínú ìgbìyànjú náà fún máa ń débẹ̀. Now, wá gbọ́, ọ̀tá wa máa ń gbógun tì wọ́n púpọ̀ jù. Mo fẹ́ sọ kíní kan fún ọ, tí o bá wà ní wàhálà kan àbí ìṣòro kan àbí ogun kan ń jà ọ́, kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ ló ṣe máa wà. Òmìnira ló nílò. Tí òmìnira bá dé bá ayé rẹ, ògo rẹ àti àyànmọ́ rẹ tó farapamọ́ yẹn á farahàn. Kí ló dé tó lógo àti àsìkí àti àyànmọ́ ògo tí ó farahàn? Àṣẹ kan ló dá dúró, ó gbèdé ni, tàbí wípé wọn àjẹ́ kó fọhùn, wọ́n lo agbára kan lórí ẹ̀, àṣẹ kan dẹ̀ ló mú dúró, àṣẹ kan ló máa mú jáde. Kàn gbàgbọ́ pẹ̀lú àwọn gbólóhùn tó máa jáde. Tó o bá ti gbàgbọ́, o gbọ́dọ̀ ní ẹ̀rí. Ẹni tó rán mi níṣẹ́ ní mo pè nítorí rẹ ní òní, on the one ni mo rán ọ̀rọ̀ jáde ní orúkọ Jésù ti Násárẹ́tì. Àṣẹ tó dá àyànmọ́ rẹ dúró, àṣẹ tó dá ògo rẹ dúró, àṣẹ tó dá ọlá rẹ dúró, lórúkọ Jésù, ó yá kó gbiná. O gbọ́dọ̀ ní ẹ̀rí. Mazo tálíkàbù míàráùkà, gbogbo àwọn tó ní ọpọlọ àti òye àti ìmọ̀ tó yege, ṣùgbọ́n tí agbára kan ò jẹ́ kí wọ́n rí ọpọlọ yẹn lò, ha, ó mà ṣe o. Ẹ̀yin ọmọ ológòdà, mo pa á ní àṣẹ, gbogbo agbára tó ní kó mọ̀ rògòlò, tó ní kó mọ̀ rẹ̀ ó mọ̀ rògòlò, lórúkọ Jésù, ọ̀run máa sọ́dà sán. Níbi tí a di àyànmọ́ ògo rẹ mọ́, tí àsìkí rẹ farapamọ́ sí, mo pàṣẹ ní orúkọ Jésù, ẹni tó rán mi níṣẹ́, kí ògo yẹn kó bẹ̀rẹ̀ sí ní jáde. Òmìnira dé bá ayé rẹ, òmìnira dé bá ayé ọmọ rẹ, ó dé bá iṣẹ́ rẹ, ó dé bá ìgbéyàwó rẹ, ayé ẹ máa fọhùn. Tó o bá lè rí prógrámù ìsíà fún àwọn ọ̀rẹ́ rẹ, ní orúkọ Olúwa ni mo sọ fún ọ pé ọ̀run máa kéde ògo rẹ ní oṣù kẹwàá. Ọ̀run máa ṣàwárí ògo rẹ. Oṣù kẹwàá náà ní ọmọbìnrin Ẹ́sítérì ó rìn wọ ààfin lọ. Lórúkọ Olúwa, wàá wọnú ààfin ògo rẹ lọ. O ò ní ṣe bí ẹrú mọ́, ṣe ló ṣe bí ọba. Ní gbogbo ọ̀nà ló ti máa rí ṣe. Níparí oṣù yìí, lórúkọ Jésù, wàá rí àánú gbà, yóò dẹ̀ dára fún ọ. Jésù Olúwa wa. Má gbàgbé, orúkọ mi ni Apostle Doctor SMO Mustapha JP Baba Ṣebíọba, láti ìjọ Seed of Christ Golden Church, Land of Reality, Gbaremu Ìdíòbí Airport Area ní ìlú Ìbàdàn. Mo sọ fún ọ ní orúkọ Olúwa, ní àyájọ́ ọjọ́ òní tí Nàìjíríà gba òmìnira tiwọn, ní orúkọ Jésù, wàá gba òmìnira Nàìjíríà. Mo sọ tẹ́lẹ̀, ọ̀yá kí àlàáfíà kí ó jọba, gbogbo ìnira kó parẹ́. Ilẹ̀ Yorùbá o, ilẹ̀ Yorùbá o, ilẹ̀ Yorùbá o, gbogbo ọmọ Yorùbá, ẹ sàmí, ẹ máa dòmìnira. Bẹ́ẹ̀ ni yóò rí. Kẹwàá lálàáfíà. Jésù Olúwa wa.